Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọ̀nà láti kojú ìdojúkọ. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kínní orí 4 ẹsẹ̀ 12. Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò gbígbóná tí ń bẹ láàrin yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì ni ó dé bá yín. Pétérù kínní orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Nehemiah orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Ó sì ṣe nígbà tí Sanballati àti Tobiah àti Geṣemu ará Arabia àti àwọn ọ̀tá wa ìyókù gbọ́ pé mo ti mọ odi náà àti pé kò kù ibi yíya kan nínú rẹ̀, bí èmi kò tilẹ̀ tí ì gbé ìlẹ̀kùn wọn nì ró ní ibodè ní àkókò náà. Ní Sanballati àti Geṣemu ránṣẹ́ sí mi wípé, wá, jẹ́ kí a jọ pàdé nínú ọ̀kan nínú àwọn ìletò ní pẹ̀tẹ́lẹ̀ ọ̀nà, ṣùgbọ́n wọ́n ń gbèrò àti ṣe mí ní ibi. Mo sì rán oníṣẹ́ sí wọn pé, èmi ń ṣe iṣẹ́ ńlá kan, èmi kò lè sọ̀kalẹ̀ wá. Èéṣe tí iṣẹ́ náà yóò fi dúró nígbà tí mo bá fi í sílẹ̀ tí mo bá sì sọ̀kalẹ̀ tọ̀ yín wá? Síbẹ̀ wọ́n ránṣẹ́ sí mi nígbà mẹ́rin báyìí, mo sì dá wọn lóhùn bákan náà. Nígbà náà ni Sanballati rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí mi bákan náà nígbà karùn-ún, tí òun ti ìwé ṣíṣí lọ́wọ́ rẹ̀. Nínú rẹ̀ li a kọ pé, à ń ròyìn láàrin àwọn kèfèrí. Gáṣímù sì wí pé ìwọ àti àwọn ará Júdà rò láti ṣọ̀tẹ̀, nítorí ìdí èyí ni ìwọ ṣe mọ odi náà kí ìwọ kí ó lè jẹ́ ọba wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí. Ìwọ pẹ̀lú sì ti yan àwọn wòlíì láti kéde rẹ̀ ní Jerúsálẹ́mù wípé ọba wà ní Júdà. Nísinsìnyí ni a ó sì rò ó fún ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí. Ǹjẹ́ wá nísinsìnyí kí a jọ gbìmọ̀ pọ̀. Nígbà náà ni mo ránṣẹ́ sí i pé a kò ṣe irú èyí tí ìwọ sọ, ṣùgbọ́n ìwọ rò wọ́n lé ọkàn ara rẹ ni. Nítorí gbogbo wọn mú wa bẹ̀rù wípé ọwọ́ wọn yóò rọ nínú iṣẹ́ náà, kí a má bàa lè ṣe é. Ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run mú ọwọ́ mi le. Mo sì wá sí ilé Ṣemaiah ọmọ Delaiah ọmọ Mehetabeli tí há mọ́. Ó sì wí pé, jẹ́ kí a péjọ ní ilé Ọlọ́run ní inú tẹ́ḿpìlì, kí a sì ti ilẹ̀kùn tẹ́ḿpìlì, nítorí wọn ó wá láti pa ọ́, nítòótọ́ lí òru ni wọn ó wá láti pa ọ́. Mo sì wí pé, ènìyàn bí èmi a máa sá, ta ni ó sì dàbí èmi tí ó jẹ́ wọ inú tẹ́ḿpìlì lọ láti gba ẹ̀mí rẹ̀ là? Èmi kì yóò wọ̀ ọ́ lọ. Sá kíyèsi, mo wòye pé Ọlọ́run kò rán an, ṣùgbọ́n pé ó ń sọ àsọtẹ́lẹ̀ yìí sí mi nítorí Tobiah àti Sanballati ti bẹ̀ ẹ́ ní ọ̀wẹ̀. Nítorí náà ni ó ṣe bẹ̀ ẹ́ ní ọ̀wẹ̀ kí èmi bá fòyà, kí èmi ṣe bẹ́ẹ̀, kí èmi sì ṣẹ̀, kí wọ́n lè rí ìhín búburú rò, kí wọ́n lè kẹ́gàn mi. Ọlọ́run mi ro ti Tobiah àti Sanballati gẹ́gẹ́ bí iṣẹ́ wọn wọ̀nyí, àti ní Joanna wòlíì obìnrin àti àwọn wòlíì yòókù tí wọ́n fẹ́ mú mi bẹ̀rù. Bẹ́ẹ̀ ni a parí odi náà ní ọjọ́ 25 oṣù Eluli ní ọjọ́ 52. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì ṣe Nígbà tí gbogbo àwọn ọ̀tá wa gbọ́, gbogbo àwọn kèfèrí agbègbè wa sì bẹ̀rù, wọ́n sì rẹ̀wẹ̀sì púpọ̀ ní ojú ara wọn, nítorí wọ́n wòye pé láti ọwọ́ Ọlọ́run wá li a ti ṣe iṣẹ́ wọ̀nyí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìdojúkọ yàtọ̀ sí inúnibíni. Inúnibíni máa ń ṣẹlẹ̀ nígbà tí ẹnìkan bá ṣe ọ́ ní ìjàmbá nítorí o jẹ́ onígbàgbọ́. Nígbà tí ìdojúkọ ṣẹlẹ̀ nígbà tí a bá ṣe ọ́ ní ìjàmbá láti fi lè dá ọ lọ́wọ́ kọ́ nínú ṣíṣe ohun tí o pinnu láti ṣe fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ti pinnu láti ṣe nǹkan fún Ọlọ́run, ṣùgbọ́n wọ́n bá ìdojúkọ pàdé tó mú wọn fà sẹ́yìn. Àwọn díẹ̀ lára wọn tẹ̀síwájú láti jẹ́ onígbàgbọ́ tó múnádóko, ṣùgbọ́n ìdojúkọ domi tútù sí wọn lọ́kàn láti tẹ̀síwájú nínú ṣíṣe ohun tó wà lọ́kàn wọn fún Ọlọ́run. Tí a bá gba ìdojúkọ láàyè láti dí wa lọ́wọ́ láti ṣe ohun tí Ọlọ́run ti pè wá láti ṣe, ọ̀pọ̀ ọkàn ni yóò ṣègbé ní ọ̀run àpáàdì. Èṣù yóò sì máa jẹ gàba lórí àwọn ènìyàn nítorí àwọn onígbàgbọ́ dákẹ́. Nítorí náà, dípò tí wàá fi gba ìdojúkọ láàyè láti dá ọ dúró, o gbọ́dọ̀ kọ́ láti tẹ̀síwájú láì náání wọn. Ọkùnrin kan tó ní ìdojúkọ tí ó sì ń tẹ̀síwájú títí ó fi parí iṣẹ́ náà ní Nehemiah. Ó ti gbé ìgbésẹ̀ láti tún odi Jerúsálẹ́mù mọ́ láì náání pé kì í ṣe ohun tó rọrùn. Lẹ́yìn náà ìdojúkọ dìde. Tí o bá ṣe ìwádìí dáradára lórí ìwé Nehemiah, wàá rí i pé ọ̀nà ìdojúkọ mẹ́ta gbòógì ni Èṣù máa ń lò láti lòdì sí àwọn Kìrìsìtẹ́nì. Èkíní, ẹ̀gàn, bí a ti rí i nínú ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 3. Èkejì, ìhàlẹ̀, bí a ti rí i nínú ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 7 àti ẹsẹ̀ 8, àti ìrẹ̀wẹ̀sì gẹ́gẹ́ bí a ti rí i nínú ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 10. Èṣù lè gbé àwọn ènìyàn dìde láti gàn ọ́ fún ohun tí ò ń ṣe, ṣùgbọ́n o kò gbọdọ̀ bìkítà fún wọn. Àwọn ènìyàn kan yóò halẹ̀ mọ́ ọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fi mọ́ ikú tí o bá tẹ̀síwájú láti ṣe ohun tí ò ń ṣe fún Ọlọ́run. Àmọ́ ṣá, o kò gbọdọ̀ bẹ̀rù nítorí Ọlọ́run mọ̀ bí yóò ṣe tọ́jú irú àwọn ènìyàn bẹ́ẹ̀ fún ọ. Níparí, Èṣù lè mú ìrẹ̀wẹ̀sì wá nípa mímú kí iṣẹ́ náà nira sí i. Èṣù lè ṣe èyí nípa mímú ohun tí ẹ nílò láti fi ṣiṣẹ́ náà má wà tàbí kí àwọn kan kọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ. Bóyá Èṣù mú ọ̀kan tàbí gbogbo àwọn wọ̀nyí wá sí ojú ọ̀nà rẹ, tí Ọlọ́run bá ti fún ọ ní ìran, má ṣe fà sẹ́yìn. Ìwé Jeremáyà orí 4 ẹsẹ̀ 9 wípé, ṣùgbọ́n àwa gbàdúrà sí Ọlọ́run wa, a sì yan olùṣọ́ ọ̀sán àti òru láti kojú ìhàlẹ̀ yìí. Ìdáhùn Nehemiah sí gbogbo ìdojúkọ tó kojú ní láti gba àdúrà. Àdúrà kì í ṣe ohun tí a máa ń ṣe lẹ́yìn-ò-rẹyìn, ṣùgbọ́n ohun tí ó jẹ́ ohun àkọ́kọ́ láti lè kojú àwọn ìdojúkọ. Bí ẹ ṣe ń ṣe ohun tí ẹ lè ṣe gẹ́gẹ́ bí ènìyàn láti má mú kí ìdojúkọ wá, ẹ fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run. Gbé etí rẹ sí àyà rẹ̀ láti gbọ́ ìlànà tó kàn tí yóò fún ọ. Lópin ohun gbogbo, iṣẹ́ rẹ̀ ni ò ń ṣe. Àwọn tí ó ń dojúkọ yín ń dojúkọ Ọlọ́run ni nítòótọ́. Torí náà, jẹ́ kí Ọlọ́run jà nígbà tí ìwọ bá ń tẹ̀síwájú láti ṣiṣẹ́. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá ti pinnu láti ṣiṣẹ́ kan fún Ọlọ́run, ìdojúkọ lè wá nípa ẹ̀gàn, ìhàlẹ̀ tàbí ìrẹ̀wẹ̀sì. Má ṣe rẹ̀wẹ̀sì, Má ṣe gba ìdojúkọ wọ̀nyí láàyè. Sọ fún Ọlọ́run nínú àdúrà, Ọlọ́run yóò sì mú ọwọ́ rẹ̀ le. Jẹ́ kí Ọlọ́run jà nígbà tí ìwọ bá ń tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ náà. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́.
Ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá, jẹ́ ká tẹ̀lé ipa tí Olúwa wa tọ́, ká fi mọ́rọ̀ rẹ̀ sọ, agbára wa dọ̀tun, ká fi gbogbo okun wá ṣiṣẹ́ tá ò ṣe. Forítì, forítì, máa ṣiṣẹ́ láìsinmi, máa retí, máa ṣọ́nà títí Olúwa yóò fi dé. A ó ṣiṣẹ́.
Tí ó bá jẹ́ ìmọ̀ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹkún Jeremáyà orí kẹta, orí kẹrin àti orí karùn-ún. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Nígbàlà.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.